Hello, ẹ káalẹ́ o. Ó depend tí oníkálukú bá wà. Mo nífẹ̀ẹ́ láti sọ pé àwọn kan ń bá mi sọ, wọ́n rò pé bóyá musician ni mí. But mo love music. And mo dẹ̀ máa try láti fi music mi yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rọ̀ Yayi, ó lọ́wọ́ Ọlọ́run nínú. So mo fi ń try láti máa polówó ẹ̀. But àwọn kan, music mi ò kọjá orí Facebook. Mo kàn fi ń dúnra mi nínú, make ara mi happy. I'm not taking anything from it. Mo fi ń gbé Ọlọ́run ga ni. So lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ Yayi ò ṣe ọ̀rọ̀ lásán. So ìyẹn mo fi ń back ẹ̀. So mi ṣe musician, tí bá jẹ́ musician ni, máa pèrò jọ, máa ká àwọn èèyàn, eléyìí mo kàn fi ń play, kí n máa dùn, máa fi yin Ọlọ́run lógo. Ìyẹn tó máa fi gbé àwọn ọlọ́jọ́ ìbí ga, láti lè máa fi wọ́n yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí mo ṣe fi Yayi yin Ọlọ́run lógo. So ó lè dára fún gbogbo wa. Ìyẹn ni, thank you.
Ọ̀rẹ́ mọ́, yeah, ọ̀rẹ́ mọ́, ọ̀rẹ́ mọ́, Adéọlá, ọ̀rẹ́ mọ́. Ikú ò ní pa ọ́, àìsàn kò ní ṣe ọ́. Ikú ò ní pa ọ́, àìsàn kò ní ṣe ọ́. Ọ̀rẹ́ mọ́, Yayi, ọ̀rẹ́ mọ́. Gómìnà lọ́la, yeah, gómìnà lọ́la. Ìwọ la fẹ́, ìwọ lógún fẹ́. Ìwọ la fẹ́, ìwọ lógún fẹ́. Gómìnà lọ́la, yeah, gómìnà lọ́la. Gómìnà lọ́la, Adéọlá, ọ̀rẹ́ mọ́, ọ̀rẹ́ mọ́, ọ̀kan làwọn, ọ̀rẹ́ mọ́, ọ̀rẹ́ mọ́, dókítà, ọ̀rẹ́ mọ́, nǹkan ò ní ṣe ọ́, kò ní sáyà àtọmọ rẹ. Nǹkan ò ní ṣe ọ́, kò ní sáyà àtọmọ rẹ. Ìwọ la fẹ́, ìwọ ló máa ṣe. Ìwọ la fẹ́, Yayi, ìwọ la fẹ́.
Adéọlá gómìnà lọ́la, gómìnà lọ́la, yáyì Adéọlá, Adéọlá, ẹ dìbò, ẹ dìbò fún, ẹ dìbò àná, ẹ dìbò Adéọlá, ẹ lọ rẹ́gísítà, àní ẹ lọ rẹ́gísítà, ẹ lọ rẹ́gísítà. Ọ̀nà àbáyọ òun lágbára o, àní òun lágbára o. Ìwé ìdìbò, káàdì ìdìbò, òun lágbára o, òun lágbára o. Adéọlá òun ní dádìbò fún. Adéọlá òun ní dádìbò fún. Ẹ dìbò fún, yeah, ẹ dìbò fún, ẹ dìbò fún, ẹ dìbò fún Adéọlá. Ọlámilékan, yeah, Ọlámilékan, Ọlámilékan, yeah, Adéọlá. Solomoni, yeah, Adéọlá. Solomoni, yeah, Adéọlá. Solomoni, yeah, Adéọlá. Solomoni, yeah, Adéọlá. Ọ̀rẹ́mọ, yeah, Àrẹ̀mọ ni, Àrẹ̀mọ ni, yeah, sínétọ̀ ni, sínétọ̀ ni, yóò di gómìnà lọ́la. Sínétọ̀ ni, yóò di gómìnà lọ́la. Lórúkọ Jésù, yeah, lórúkọ Jésù, lórúkọ Jésù, yeah, Adéọlá. Ọ̀kan lọ́mọ, yeah, ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ, yeah, Adéọlá. Oníwà tó dára, ó rẹwà lọ́kùnrin. Oníwà tó dára, ó rẹwà lọ́kùnrin. Ó tún mọṣẹ́, yáyí, Ó tún máa ṣe. Ó tún máa ṣe. Yẹ́yì, ó là ń lójú. Gbogbo ẹ̀ ló ní. Yẹ́yì, ó ṣe nìyẹn o. Ó ṣe nìyẹn. Yẹ́yì, ó ṣe nìyẹn o. Òun la fẹ́. Òun ní ká dìbò fún. Ká dìbò fún. Ìbò àánú ni. Àánú ni. Yẹ́yì, àánú ni. Àánú ló fi ṣiṣẹ́. Àánú ní àyè fiṣẹ́. Ló fi ṣẹlẹ̀ lé mọ́. Àánú ló fi ṣẹlẹ̀ lé mọ́. Àánú yẹ́yì ló fi ṣẹlẹ̀ lé mọ́. Ìlóyè àní àtìlóyè. Ìlámọ̀ye gbogbo ẹ̀ ládé aláṣẹ. Ó lànà lójú. Yáyì ló máa ṣe. Ó lànà lójú. Yáyì ó máa ṣe. Ṣé káyì? Yáyì ṣé káyì? Ṣé káyì? Yáyì ìwọ ló máa ṣe. Ìjọ búra. Gbogbo wa la máa péjú. Ìjọ búra. Yáyì gbogbo wa la péjú. Àjọ máa ṣe. Gbogbo wa àjọ máa ṣe. Àjọ máa ṣe. Gbogbo wa àyìn Jésù lógo. Àjọ máa ṣe. Orúkọ Jésù. Àjọ máa ṣe. Àjọ máa ṣe. Yẹ́yì a máa búra fún.
Thank you, Jesus. Amen.